Ẹ wò ó, ṣe bí mo wá bíbà yìí lánàá, mo sì sọ fún yín pé ẹ wò, ẹni tó bá ju ni lọ láyé tá a wà yìí, ó lè ju nínú o. Ẹ wò, ẹ̀yin èèyàn, wọ́n tún ti na Sàló o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti na Sàló. Ṣèyí Vibe ní Sàló ń pariwo pé ó rán àwọn boys wá sí ọ̀dọ̀ òun láti wá na òun mọ́ ibi tóun wà lánàá o. Ẹ wò, fọ́nrán bẹ́ńbí tí mo fẹ́ gbé jáde fún yín. Ẹ wò, kí ló ń ṣẹlẹ̀ gangan? Gbogbo àwọn tó lẹ́nu, gbogbo àwọn tó ṣà mẹ́nu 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 lánàá ni mo gbé fọ́nrán kan wá fún yín níbi tí DJ Chicken ti bú àwọn Wizkid FC, tí wọ́n dẹ̀ fi ojú ìyẹn màbó. Ẹ wò, eléyìí tí mo gbé wá fún yín lénìí ti Sàló ni o. Ẹ wò, láì dónà pẹ̀lú láì fi àkókò yín ṣòfò, ẹ jẹ́ n gbé fọ́nrán náà wọlé kẹ́ wá gbọ́ gbogbo bí Sàló ṣe ń pariwo lánàá. Gbogbo ariwo tó ń pa, ó ṣà ń dárúkọ Ṣèyí Vibe. Ṣé Ṣèyí Vibe ló rán àwọn èèyàn sí lóòótọ́ àbí kì í ṣe Ṣèyí Vibe? Ẹ wò, ẹ máa bá mi ká lọ.
Kò sọ̀rọ̀. Ẹ ẹ̀yin bá sinmi, ẹ wò kẹ́tí Ṣèyí Vibe ní ká ṣe fún mi. Wọ́n Ṣèyí Vibe, wọ́n máa tẹ̀lé yàrá ní sẹ́. Ogun máa pẹ̀ yá yín ni. Táwa ni, táwa ni, ṣé mo bá yẹn wí ni? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ẹ wò kẹ́tí wọ́n ní Ṣèyí Vibe. Ẹ wò gbogbo aṣọ mi, ẹ wò Ṣèyí Vibe. Ọ̀dà Ṣèyí Vibe kò ní gbẹ́rí mọ́. Táwa ni, ogun máa pa gbogbo ẹ. Táwa ni, táwa ni, kí ṣé wọ́n ló gbà mí ni? Sọ́wọ́n ló gbà mí ni? Ṣèyí Vibe, ogun ayé ló máa pa Ṣèyí Vibe. Ṣèyí Vibe, ọkọ̀ máa kọ́, ó máa tẹ̀lé yàrá rẹ, ogun máa pa yàrá rẹ ní sẹ́. Tàfi mí lọ́sẹ̀. Ẹ wo gbogbo àánú mi. Ẹ Ṣèyí Vibe, wọ́n gbogbo àwọn ọmọ tó ń wá sí mi kọ̀tà ó ní àwọn ẹjọ́ fáwèrè ọlọ́mọ bá ti yá gbogbo yín jẹ́ ni. Máa wo, kò sẹ́ni tí bíbí. Ẹ wò kan, ẹ̀yin bá sì mi, ẹ wo Ṣèyí Vibe, ẹ wò kan tó ṣe fún mi, ẹ wò kan tó ní kí Ṣèyí Vibe ṣe lórí 1 million. Ìkọ̀tà ni mo wà, DJ Pablo Adéyínká kà mo wà kọ̀tà, àwọn ọmọ kọ̀tà ti ṣe mí léṣe. Má wà rí. Kò má wà rí, àwọn èèyàn máa bá mi bí nìsín. Aláwọ̀ ẹ̀rẹ́ pa lórí mu torí pé wọ́n fẹ́ bá tó ìjà tó yàrá fi jọjà. Wọ́n Ṣèyí Vibe, ogun ayé máa pààyà rẹ. Ṣèyí, orin yóò ní dùn létí ara yẹn mọ́. Ṣèyí Vibe, ìkọ̀tà ni mo wà á gbọ̀n. Ẹ Adéyínká kà mo fẹ́ lọ sanwó mi tán ni ó ti yẹ.
Wọ́n gbà tó sọ́mọ́tò ti jẹ́ kó jábọ̀ ẹ̀ mú sáré mu ẹ́.
Ọmọ mo ti pa abúlé bẹ tẹ́lẹ̀, bàmí abúlé bẹ tí ní kí n dúró síbi bí kò sọ̀rọ̀ wà kálá yẹn má fẹ́ kẹ́ni ọkọ má fọwọ́ kàn mí o, kò sọ̀rọ̀ everybody kò sá wà. Ṣèyí Vibe yẹn, gbogbo agbára tó gùn yẹn yẹn. Ẹ wo lọ́ọ̀yà mi, ẹ wo bá jẹ́sẹ̀ bo lọ́ọ̀yà mi, ẹ wo jẹ́sẹ̀ bo mi, ẹ̀yin bá sì mi, ẹ wo jẹ́sẹ̀ bo mi. Ládùúgbò ìgbà tí mo tún lọ dọ̀bálẹ̀ fún Ṣèyí Vibe, mo tún lọ dọ̀bálẹ̀ fún o, mo tún lọ dọ̀bálẹ̀ fún Ṣèyí Vibe tí ó tún gbá dọ̀bálẹ̀ mi. Ògùn bá pa yín ni. Kí lọ́mọ ọmọ tó fún mi lọ́sẹ̀ nígbà tí mo gbá rẹ̀, kí ló sọ? Ògùn máa pa ogun, ògùn máa pa Ṣèyí Vibe, ẹ̀mí Ṣèyí Vibe máa bọ́, ó máa tẹ̀lé ìyá ẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run wọlé pé mo dọ̀bálẹ̀ fún. Ògùn ayé máa pa Ṣèyí Vibe, ikú owó ni Ṣèyí Vibe máa kú, ikú gbọ́nà ni Ṣèyí Vibe máa kú sẹ́. Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ sẹ́. Ṣèyí Vibe, ibi tó bá ti mú Ṣèyí Vibe gan, wọ́n máa bá àwọn òun gan. Ó yẹ kò sọ̀rọ̀. Ṣèyí Vibe, Ṣèyí Vibe lóní ká bá mu tèmi àbí ògùn máa pàjá Ṣèyí Vibe ni ẹ níbi bí ó yẹ ká tún máa bọ̀. Kò sọ̀rọ̀.
Ó ti tó náà.
Ẹ ọmọ tó gbá mi yan ọmọ kọ́lẹ̀ ni ọgbà mi wọ́n ọlọ́mọ bá ti yá Ṣèyí Vibe jẹ́ ní sẹ́. Kò sẹ́ni tí ẹ àwọn ayé máa bá mi ní ìsìn. Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Kí ni mo fẹ́ pa láì fídíò mi sí? Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Wọ́n Ṣèyí Vibe yẹn lásán lọ́dà àdá tí yá Ṣèyí Vibe kọ́ kí ogun máa pa Ṣèyí Vibe ní sẹ́. Ṣèyí Vibe bí báwo? Ẹ ẹ ké ẹ Ṣèyí Vibe ló sọ fún mi tó fi gbà ẹ ogun máa pa ọgbẹ́ni tó bá ní kèsè Ṣèyí Vibe, ogun máa jọ. Ẹ ìgbà tí mo gbà pánì sí yá wà bí i ó yá, ẹni tó bá fẹ́ bá Ṣèyí Vibe, ẹ gbogbo ẹni tó bá bá Ṣèyí Vibe fi jà, ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ ó yá, Ṣèyí Vibe ló rán wọn sẹ́. Ṣèyí lọ. Ẹ kí ló ṣẹlẹ̀? Ogun máa pa Ṣèyí Vibe ní lágbára ọlọ́sẹ̀. Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ọlọ́mọ bá ti yá Ṣèyí Vibe jọ ní sẹ́. Ṣèyí kọ́ mi báwo? Ìyá sàrà mo wá jẹ àbí?
Àkàndá ni ògùn ṣòro.
Àkàndá kẹ àwọn ẹ̀sà àkàndá, àwọn ọmọ tí yàrá ti kú àdọ́ta yẹn máa bá Ṣèyí Vibe ni. Àbúrò ìbẹ̀ ń bá mi wá bọ̀, mi ò mọ̀ ọ́n, mi ò mọ̀ ọ́n.
Wọ́n jọ yẹn kó gbé kiri lọ́jà, ìwọ náà máa bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. Ẹ̀gbọ́n wa tó lọ pè wọ́n lájà yìí níjọ yẹn.
Wo Ṣèyí Vibe bó ṣe wà yẹn, ẹ wò kẹ́tí Ṣèyí Vibe ṣe, ó dẹ̀ máa bá àwọn Naira Marley pẹ̀ fáwọlẹ́sì làwọn Naira Marley ṣe àbí? Ṣèyí Vibe wà láì wo, ó máa tẹ̀lé yẹsẹ̀, ogun máa pa yá ẹ láìpẹ́ àbí kó má lọ sẹ́ni wẹ̀ lókù. Ó yá, ẹ ó yẹ wà mọ́ mi lọ́wọ́ bíbí.
Ó yá, ẹ tábà tí wàá nà mí bíbí, tábà ti nà mí sí bíbí, ogun máa pa yá anybody ní ẹni tí ò bá ti nà mí bíbí. Àní tí ò bá ti nà mí bíbí, ogun máa pa mi. Àní tí ò bá tábà tó ti fún mi lápá mi, ogun máa pa yín. Tábà ti fún mi lápá mi, tábà ti fún mi lápá mi, ogun máa pa yín. Ogun máa pa Ṣèyí Vibe, ogun máa pa ogun ẹ̀yin tẹ̀tẹ̀.
Lọ síbi tá à ń lọ.
Kò sọ̀rọ̀ ọlọ́pàá Ṣèyí Vibe máa kúkú gbóná ni láti Olúwa. Àbọ̀lọ́fẹ́ pàtì yìí jẹ́ lẹ́kọ̀ọ́ yìí, àjọ wà ń bẹ̀ ni kò sọ̀rọ̀. Mo máa dín láńlọ́ọ̀dù sẹ́kọ̀ọ́ yìí without anything. Ogun máa pa yá yín ni. I don't need to dey go pharmacy, I go dey okay.
Wọ́n yẹ fi gòyà mi.
May they comot the blood for your.
Come.
Sir, no, come first. Come first.